Ẹ̀ta, èjì, ení, ajá fọ́, gbéra, ó ti gbéra, ó dàbọ̀ Fẹlá kínní, ó dorí òṣùpá. Èyí jẹ́ fọ́nrán kínní nínú àwọn fọ́nrán mi oníṣísẹ̀ntẹ̀lé tí wọ́n ń ṣàlàyé ìsọ̀kalẹ̀ orí òṣùpá, moon landing. Àwọn egbédẹ̀rọ tó ń gbé wọn lọ sínú gbalasa òfurufú nísìn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ogun ni wọ́n fi wọ́n jà tẹ́lẹ̀? Nígbà ogun àgbáyé kejì, ìyẹn World War II, orílẹ̀-èdè Germany pèsè àwọn egbédẹ̀rọ, ìyẹn rocket kan tí wọ́n ń pè ní egbédẹ̀rọ V kejì, ìyẹn V2 rockets. Wọ́n kó àdó olóró sókè àwọn egbédẹ̀rọ yìí, wọ́n wá fi ránṣẹ́ sí àwọn ìlú bíi London àti Paris. Lọ́dún 1944, 1944, ni wọ́n fi àwọn àdó olóró yìí ránṣẹ́ nípasẹ̀ àwọn egbédẹ̀rọ. Ṣe rí ibi tí wọ́n wá ń kó àdó olóró sí nígbà náà, lókè rẹ̀ tí wọ́n máa ń kó àdó olóró sí nígbà náà, ibẹ̀ ni wọ́n máa ń gbé àwọn nǹkan tí wọ́n bá fẹ́ rán lọ sínú gbalasa òfurufú nísìn, ibẹ̀ ni wọ́n máa ń kó wọn sí. Bákan náà, ààyè òkè yẹn náà làwọn arìngbalasa náà máa ń dúró sí nígbà tí wọ́n bá ń lọ sínú gbalasa òfurufú. Ẹ ràn fọ́nrán yìí lọ́wọ́ kó lè dé ọ̀dọ̀ àwọn èèyàn wa yòókù. Ohun tó kéré jù tẹ́ lè ṣe náà ní kẹ́ ẹ fẹ́ràn rẹ̀. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ má jẹ́ kí Pàṣọ mi ó sọ̀rọ̀ jù. Lẹ́yìn tógun àgbáyé kejì parí, orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Russia tó ń jẹ́ Soviet Union nígbà náà, wọ́n já ọ̀pọ̀lọpọ̀ àwọn egbédẹ̀rọ tí a pè ní egbédẹ̀rọ V kejì, ìyẹn V2 rocket yìí, wọ́n já gbà lọ́wọ́ orílẹ̀-èdè Germany. Àwọn egbédẹ̀rọ tí wọ́n rí jágbà yìí ni wọ́n fi bẹ̀rẹ̀ ètò mímáa ṣe àwọn dagboru tí wọ́n máa ń pè ní missile àti láti máa fi rìnrìn àjò gbalasa òfurufú, ìyẹn space travel. Ní kété tí wọ́n rí àwọn egbédẹ̀rọ, ìyẹn àwọn rọ́kẹ̀tì yìí jágbà lọ́wọ́ orílẹ̀-èdè Germany, ní èmi òjọ́ ìwọ òjò mi bẹ̀rẹ̀ láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Russia nípa ìrìn àjò lọ sínú gbalasa òfurufú. Lọ́dún 1957, 1957, ní eré ìje yìí bẹ̀rẹ̀ ní pẹrẹu láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì tá à ń sọ yìí. Àwọn méjèèjì ń ta kàngbọ̀n, wọ́n ní àwọn làwọn kọ́kọ́ fi nǹkan kan sínú gbalasa òfurufú. Orílẹ̀-èdè Soviet Union tó ń jẹ́ Russia lónìí fi àgbà hàn orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọdún 1957, 1957, nígbà tí wọ́n fi ìsọ̀gbè, ìyẹn satellite kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sputnik 1, tí wọ́n fi sọwọ́ sínú gbalasa òfurufú. Èyí ni ìsọ̀gbè satellite àkọ́kọ́ tọ́mọ ẹ̀dá ènìyàn fi sí inú gbalasa òfurufú. Amẹ́ríkà ní kí ló ṣubú tàwọn yìí, làwọn náà bá tún bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ kíkankíkan láti lè fi ìsọ̀gbè kan sínú gbalasa òfurufú. Ṣùgbọ́n lọ́dún kan náà, ìyẹn ọdún 1957, 1957, orílẹ̀-èdè Soviet Union, ìyẹn Russia lónìí, wọ́n tún fọba lé, wọ́n fi ìsọ̀gbè torúkọ rẹ̀ ń jẹ́ Sputnik 2, wọ́n fi sọwọ́ sínú gbalasa òfurufú. Lóṣù kẹwàá ni Sputnik àkọ́kọ́ lọ, oṣù kọkànlá ni Sputnik kejì wọnú gbalasa òfurufú. Amẹ́ríkà tún ní kí ló tún ṣubú làwọn yìí, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ kíkankíkan. Wọ́n ṣe iṣẹ́ yẹn dé ojú àmì débi pé ìgbà tó di ọdún 1957, 1958, ni wọ́n wá láǹfààní láti fi ìsọ̀gbè, ìyẹn satellite kan tórúkọ rẹ̀ ń jẹ́ Explorer 1, sọwọ́ sínú gbalasa òfurufú. Èyí sì ló jákọ̀ọ́kọ́ ìsọ̀gbè, ìyẹn satellite, t'Amẹ́ríkà fi sínú gbalasa òfurufú. Kò pẹ́ sígbà náà, lórílẹ̀‐èdè Russia, ìyẹn Soviet Union nígbà náà, ni wọ́n bá tún fi Sputnik kẹta, Sputnik 3, sọwọ́ sínú gbalasa òfurufú. Wọ́n fọba lé fórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ̀ ní kí ni wọ́n ṣe? Wọ́n fi ajá sínú Sputnik 3. Ajá tí wọ́n fi sí yìí lórúkọ rẹ̀ ń jẹ́ Laika. Ajá yìí sì ní ohun abẹ̀mí tí ó kọ́kọ́ dé inú gbalasa òfurufú. Lóṣù karùn-ún ọdún 1958, 1958, ni Laika dé inú gbalasa òfurufú. A jẹ́ pé kọ́mọ ẹ̀dá ènìyàn tó dé inú gbalasa òfurufú, ajá láti orílẹ̀-èdè Russia, ìyẹn Soviet Union nígbà náà, ló kọ́kọ́ dé inú gbalasa òfurufú. Ọjọ́ 7 péré ni ajá tí wọ́n ń pè ní Laika yìí lò nínú gbalasa òfurufú kó tó di pé ó padà gba èkuru jẹ lọ́wọ́ àwọn ẹbọra tó wà nínú gbalasa òfurufú. Lọ́dún 1961, 1961, ní orílẹ̀-èdè Russia tá a mọ̀ sí Soviet Union nígbà náà ni wọ́n bá tún fọba lé fórílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀ ní kí ni wọ́n ṣe? Wọ́n fi ọmọ ẹ̀dá ènìyàn àkọ́kọ́ sínú gbalasa òfurufú. Orúkọ arákùnrin tí wọ́n rán lọ ní Yuri Gagarin. 108 ìṣẹ́jú, ìyẹn 108 minutes, ló gba Yuri láti rá bàbà yípo ilé ayé lẹ́ẹ̀kan kó tó di pó padà wá sórí ilẹ̀. Orílẹ̀-èdè Soviet Union tá a mọ̀ sí Russia lónìí tún ṣe bẹbẹ ní oṣù kẹjọ ọdún 1961, 1961. Ẹ̀ tún pé kí ni wọ́n ṣe? Wọ́n tún fi ọmọ ẹ̀dá ènìyàn kejì, wọ́n fi sọwọ́ sínú gbalasa òfurufú. German Titov lórúkọ ọmọ ẹ̀dá ènìyàn kejì tí wọ́n fi sọwọ́ sínú gbalasa òfurufú. Lẹ́ẹ̀mẹ́tàdínlógún, 17 times, ní German rábàbà yípo ilé ayé, bíi wákàtí 25, 25 hours, ló lò nínú ìrìn àjò yìí. Orílẹ̀-èdè Soviet Union tá a túmọ̀ sí Russia lónìí ni wọ́n bá tún fọba lé. Ẹ̀ tún pé kí ni wọ́n tún ṣe?
Wọ́n tún fi obìnrin àkọ́kọ́, wọ́n fi sínú gbalasa òfurufú. Arábìnrin yìí ni wọ́n máa ń pè ní Valentina Tereshkova. Lọ́dún 1960, 1963, ni wọ́n fi Valentina Tereshkova sọwọ́ sínú gbalasa òfurufú. Gbogbo bórílẹ̀-èdè Russia, ìyẹn USSR tẹ́lẹ̀ yẹn, bí wọ́n ṣe ń fọba lé forílẹ̀-èdè Amẹ́ríkà yìí ló mú Amẹ́ríkà máa sọ pé, "Hey, kí ló ṣubú tàwọn yìí?" Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ kíkankíkan, ni wọ́n ń ṣe iṣẹ́ ìwádìí lọ́tún lọ́sì, ni wọ́n ń sọ pé àwọn ní ó sì fọba lé forílẹ̀-èdè Soviet Union, ìyẹn Russia lónìí. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ pàdé mi nínú apá kejì. Ẹ má gbàgbé láti ran fọ́nrán yìí lọ́wọ́ kó lè lọ jìnnà.